Hallelujah. Ọpẹ́ ni fọ́lọ́run torí pé ó tún fún wa ní oore ọ̀fẹ́ láti tún lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní wákàtí yìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah Jésù Kristi Michael mímọ́, Ọlọ́run tí ń jẹ́ ọ̀rọ̀, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí yìí. Ẹ̀mí mímọ́ èyí tí ọ̀rọ̀ náà yóò fi yé wa, Olúwa ẹ fi fún wa. Báwo dẹ̀ ṣe máa gbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run ọ̀ṣọ́fà, jẹ́ kó so èso ìyè lọ́kàn wa. Èṣù ẹ̀ṣẹ̀ má jẹ́ kó ṣe ìṣàjọ ọ̀rọ̀ náà jẹ́ lọ́kàn wa. Ọlọ́run, nígbà tá a máa gbọ́ ọ̀rọ̀ náà, ẹ̀mí mímọ́ láti mú lò sí ipa ọ̀nà òtítọ́, Olúwa ẹ fi fún wa. Jésù Olúwa wa, àmín. Àkórí Ọlọ́run tá a fi gbára wa sọ̀rọ̀ ní wákàtí yìí òun ni a pè ní bíbèrè fún ìgbàgbọ́ àti ọgbọ́n Ọlọ́run. Nítorí pé ìgbàgbọ́ lásán nínú ayé yìí kò lè gbéyàn débi rere. Ṣùgbọ́n tí èèyàn bá béèrè fún ìgbàgbọ́ láti ọwọ́ Ọlọ́run, bí k'Ọlọ́run kó fún èèyàn ní ọkàn ìgbàgbọ́ ìdúróṣinṣin àti ọgbọ́n Ọlọ́run, méjèèjì ń ṣiṣẹ́ in hand to hand. Àní bí láti máa kàwé fún wa nínú ìwé Jákọ́bù orí 1 láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 15. Nínú ìwé yẹn, mo fẹ́ ka láti ẹsẹ̀ 2. Ó ní pé ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀, kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ṣiṣẹ́ sùúrù. Hallelujah. Eléyìí fi yé wa wípé nígbàkigbà tí àwa bá wà nínú onírúurú ìdánwò, ìyẹn ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, oríṣiríṣi ìdánwò ni a máa kojú lọ́nà. Tá bá sọ pé a jẹ́ ọmọ ìjọ mímọ́ àbá jẹ́ onígbàgbọ́, kò túmọ̀ sí pé a ti yege ìdánwò. Onírúurú la máa kojú lọ́nà. Ṣùgbọ́n nígbà tí ìdánwò náà bá dé, ká fi ayọ̀ ká fi gbà á pẹ̀lú ẹ̀mí sùúrù, ká dẹ̀ béèrè fún ọgbọ́n Ọlọ́run láti lè mú wa làájá. Ẹsẹ̀ 4, ó ní ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣe iṣẹ́ àṣepé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti aláìlábùkù, kí ó má kó ohun kan fún ẹnikẹ́ni. Bí ó bá kó ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ń fi fún ni, ẹni tó ń pín ọgbọ́n fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì bá ní wí, a ó sì fi fún un. Hallelujah. This is what we need. Bíbélì fi yé wa wípé tí àwa bá ti wà nínú ìdánwò, Ọlọ́run ní kí a sátọ̀ lọ. Nítorí pé Ọlọ́run ló lè mú wa la ìdánwò já láìṣe pé a ti pasẹ̀ rẹ̀ kọsẹ̀, láìṣe pé a ti pa ìdánwò náà sọ ògo wa nù. Tí èèyàn bá béèrè fún ọgbọ́n Ọlọ́run nígbà tó bá wà nínú ìdánwò, ọgbọ́n yìí ló máa máa guide ẹ̀ tí kò ní jẹ́ kó sọ ohun ọ̀rọ̀ dì. Jẹ́ ká wo nígbà tí Sátánì dán Jésù Olúwa wa wò, kí ló fi ṣẹ́gun rẹ̀? Ó fi ọ̀rọ̀ Ọlọ́run, ó fi ṣẹ́gun Sátánì. This is also an example for us wípé tá a bá ti wà nínú ìdánwò, ká máa sátọ̀ Ọlọ́run lọ láti béèrè fún ẹ̀mí ọgbọ́n tí yóò fi mú wa la ìdánwò náà já. Torí pé lẹ́yìn ìdánwò, ògo àti ohun ẹ̀yẹ ló kàn. Ẹsẹ̀ 6 wà ní pé ṣùgbọ́n o, kí ó béèrè ní ìgbàgbọ́ ní àìṣiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí igbe omi òkun tí ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn, tí ó sì ń ru sókè. Ìyẹn ni pé tí a bá fẹ́ béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run, nígbà tí a bá ń béèrè fún ẹ̀mí ọgbọ́n, ká béèrè nínú ìgbàgbọ́ ṣinṣin. Torí pé oníyèméjì kì yóò ṣe kí ni o, kì yóò lè gba ohunkóhun lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí orin wa tó ní pé àwọn oníyèméjì wọ́n yóò gúnlẹ̀ síbùté òfo. So kí ló ẹni tó bá ń ṣiyèméjì máa rò pé òun máa rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Àdúrà mi dẹ̀ ni wípé àní gbàgbànú àdúrà. Ẹsẹ̀ 8, ó ní pé ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo, ṣùgbọ́n ó jẹ́ kí arákùnrin tí í ṣe tálákà máa ṣògo ní ipò gíga rẹ̀, àti ọlọ́rọ̀ ní ìrẹ̀sílẹ̀ rẹ̀, nítorí bí ìtànná koríko ni yóò kọjá lọ. Hallelujah. This is a word of wisdom fún wa, ọ̀rọ̀ ọgbọ́n leléyìí fún wa wípé kí a ṣe kí ni, kí a máa ṣògo nínú Ọlọ́run. Nígbà tá a bá ro ipò tí a wà látẹ̀yìnwá, eléyìí tó fún wa láti máa dúpẹ́ oore Ọlọ́run. Tọ́lọ́run bá ti fún wa sí ipò lọ́wọ́lọ́wọ́, Kí a máa gbé ní ìgbé ayé ìrẹ̀lẹ̀, nítorí pé kò sí owó tí ènìyàn lè ní, owó náà kò lè kọjá ayé yìí. Ẹ jẹ́ ká dá ìrántí wípé gbogbo ohun tí ayé pátápátá ló máa parun lọ́jọ́ kan. Gbogbo ohun tí a fi dá ayé, gbogbo ẹ̀ ló máa parun lọ́jọ́ kan nígbà tí ọjọ́ ìkẹyìn bá dé. So olówó ayé yìí kó máa rántí wípé owó tóun ní yìí, ayé yìí náà ló mọ. Kò sẹ́ni tó lówó tó lówó kọjá ayé yìí, tó lówó dọ̀run. Èyí eléyìí ni ọ̀rọ̀ ọgbọ́n mo fẹ́ ká máa múlò, ká mú ẹ̀mí ìrẹ̀lẹ̀ ká gbé wọ̀ láti wákàtí yìí. Ká má dàbí ọlọ́rọ̀ tó kó ohun tó kọ̀rọ̀ jọ sí ayé tí Jésù dẹ̀ sọ fún un, ó ní pé ní alẹ́ yìí náà béèrè ẹ̀mí rẹ̀. Ìyẹn nínú ìwé Luke orí 12. Ìwé ẹ̀ka sálẹ̀ ẹsẹ̀ 12, ó ní ìbùkún ni fún ọkùnrin tí ó fi ọkàn rán ìdánwò, nítorí nígbà tí ó bá yege yóò gba adé ìyè tí Olúwa ti ṣèlérí fún àwọn tí ó fẹ́. Hallelujah. Pípadà sí àti bẹ̀rẹ̀ pé gbogbo wa la máa kojú ìṣinṣe ìdánwò, ṣùgbọ́n ìbùkún ni fún ẹni tí ó fi ọkàn rán ìdánwò, nítorí pé yóò yege, yóò dẹ̀ gba ìyè àìnípẹ̀kun. Ẹnikẹ́ni tí a bá dánwò, kó má ti ìdánwò yẹn sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Ká ní pé Jésù ti sọ̀rọ̀ òdì torí pé ó máa yẹ kéèyàn wò pé kóun gbààwẹ̀ 30 days, kó wá dijọ́ tó fẹ́ parí àwẹ̀ kí olùdánwò wá dé. Ń gbàdúrà pé àní ṣubú sínú ìdánwò. Ẹsẹ̀ 13 wípé kí ẹnikẹ́ni tí à ń dánwò má ṣe wípé láti ọwọ́ Olúwa ni a ti dán mi wò, nítorí a kò fi lè búburú dán Ọlọ́run wò, bẹ́ẹ̀ náà ni òun náà kì í fi ìṣe tuntun dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù ẹni tí à ń dánwò, nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa fà á lọ tí a sì tàn jẹ. Hallelujah. This is very, very key. Pé tí ẹnikẹ́ni bá bọ́ sínú ìdánwò, ẹni náà bọ́ sínú ìdánwò nítorí pé nípasẹ̀ ọ̀nà kan tàbí ìkejì ó ti yẹsẹ̀. That person has encountered a seed of discouragement or a seed of distractions. Bí ẹni náà ti kùsọ̀, ó ti kùnà, ó ti yẹsẹ̀ ní ọ̀nà kan tàbí ìkejì tó wá lè fa ìtànjẹ láti lè ráyè nínú ọkàn rẹ̀, tó lè fa kí Sátánì kó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ fi èròkerò sí lọ́kàn. Nípasẹ̀ èròkerò tó ti wà lọ́kàn yẹn, òun ni a fi wá dán wò. Tẹ́ni náà bá ti wá ṣubú, ẹni nínú ẹ̀rọ ẹni bẹ́ẹ̀ ló máa sọ ògo nù. Gbàdúrà pé àní sọ ògo nù. So ká má fi àyè gba Sátánì lọ́kàn wa láti lè fún wa ní ìfẹ́kúfẹ̀ẹ́ àbí láti lè jẹ́ kí èròkerò kó gba ọkàn wa àbí tó lè fẹ́ mú wa ṣiyèméjì nínú ọ̀nà ìgbàgbọ́ tí a wà. Ẹsẹ̀ 15 tá a sì dáni dúró. Ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún, á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ nígbà tí ó bá dàgbà, á bí ikú. Hallelujah. Ká má ṣe jẹ́ kí ìfẹ́kúfẹ̀ẹ́ ohun tí ayé yìí kó mú wa ṣubú sínú ẹ̀ṣẹ̀. Tí ènìyàn bá ti torí ohun tí ayé yìí, tí ènìyàn bá ní kó ń wo ohun tó ń ṣẹlẹ̀ láyé lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ lówó gẹ́gẹ́ bí ẹgbẹ́ mi, mo fẹ́ ṣe ohun tí ẹgbẹ́ ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ ó lè ṣubú sínú ìdánwò. Tó bá lè ṣubú sínú ìdánwò, ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ọ̀dẹ̀ lóhun méjì tó máa ń yọrí sí bí kò ṣe ìyà àti ikú. Mo gbàdúrà pé ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè á mú wa dúró ṣinṣin nínú ọ̀nà rẹ̀. Gbogbo ohun tí ayé yìí tó lè fẹ́ mú wa kọsẹ̀, ẹ̀mí mímọ́ á yọ ojú wa kúrò níbẹ̀. Á dẹ̀ fi ọ̀nà kan wa àti gbogbo ojú wa láti mọ̀ ọ̀nà Ọlọ́run, ká lè ní ìyà rere ayé ní ìkẹyìn. Ẹ ṣé gan tẹ́ ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ọ̀rọ̀ tí a ti gbọ́ ní wákàtí yìí, Ọlọ́run á fún wa ní okun àti agbára láti máa mú lò láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Hallelujah.